Poi quando l'ho leggiato è aspettato. Cioè, per esempio qui non devo fare una situazione molto interessante, dice, ok, devo rendere la verticalità, sono proprio orizzontale,
London Live. London Live, London Live.
Perché cioè, nel fumetto
It is London Live.
C'è anche questo problema qua, quindi come fai a fare della verticalità mentre volevi orizzontale? Questo ok, però
It is London.
Qui comincia a essere dinamico, qui percepisci l'altezza perché si le onde.
Mr. Jimoh Adeosun, mo kí ń jàre. Ṣàlàáfíà lẹ́wà. Gbogbo àwa ọmọ Oòduà, London là ń wò yẹn. Àwọn ìlú tó kó wa lẹ́rú, tó kọ́ àwọn bàbá bàbá ńlá wa lẹ́rú, àwa ti wà nínú ọ̀nàdà ẹrú nísìn. Ẹrú tá wà nú ẹ̀ nísìn, àfi k'Ọlọ́run kó kó wa yọ́nú ẹ̀ ni. Kọ̀sá àìtímọ̀ ọdún tá a fi kúrò nú ẹrú tá wà báyìí. Àfi k'Ọlọ́run kó ṣàánú wa báyìí. Mr. Ismaila Ajadi Subiru, ṣàlàáfíà lẹ́wà. Ṣé gbogbo ẹ̀ ń tò ládùúgbò gbogbo wa o? Ẹ káàsán níbẹ̀ o. Èmi náà ní kí n fara pamọ́ sí bíbá díẹ̀ ni, òtútù yẹn ti pọ̀ jù. Àtẹ́gùn yẹn kàn ń fẹ́, ó ń fẹ́ yínrìn yínrìn. Ìyẹn la ṣe ní ká fara mọ́ ibi tá a jókòó sí, ká dẹ̀ recharge gbogbo phones wa ká tó tún máa bọ́ sí ìgboro lọ. Kò sí kanjú nínú ayé. Àwọn tó ní Yorùbá Nation ní bọ́ọ̀sì, ojú ló ń kán bòjì ni, òòrùn sì ń bọ̀ níbẹ̀, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Dinix, my brother, ṣàlàáfíà lẹ́wà. Ọlábàndúró tì nílùú tẹwà. Gbogbo wa la máa rí ṣe. Gbogbo ẹni tó fẹ́ wọ UK, èmi náà ń bá yín gbàdúrà o. Agbára Ọlọ́run. Gbogbo ẹni tó ń gbèrò pé kóun wọ UK pátá, Ọlọ́run á jẹ́ kẹ́ ráyè wọlé o. Kí gbogbo àjọ máa gbé ní UK, kájọ máa ṣe fàájì ní UK, United Kingdom, UK, ìlú ọba. London la wà, I feel alright. Èmi máa pé bó pẹ́ bóyá oòrùn yẹn ó ń bọ̀ nílẹ̀ Yorùbá, sọgbọ́n ẹ̀. Àwọn tó hold wa kàn ṣe wàhálà lásán.
Vedi errori per dire guarda, sta male, capito, non è bene, ma
Mo ń charge àwọn phones mi. A dẹ̀ tún ní ká sáré máa tún máa fi ká máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ pẹ̀lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ìlú kan fi máa gbádùn ju ìlú kan lọ. Ó ṣe já wa dúdú Áfíríkà la fi máa káàkiri, máa lọ ṣe ọmọ ọ̀dọ̀, máa lọ ṣẹrú nílùú onílùú. Kí ni wọ́n ní láwọn ìlú ìtawà náà ní? Gbogbo nǹkan ní pátá ní Elédùmarè fáwa náà. But nítorí àwọn selfish politicians wa, àwọn lọ kó bá gbogbo wa báyìí. Wàhálà tí gbogbo wa ń ṣe ní gbogbo àgbáyé, àwọn olóṣèlú wa ni. Àwọn ló dá wàhálà sí wa lọ́rùn báyìí. Bí àbádẹ́ yanjú wàhálà yẹn, ó kàn máa wà ń bẹ̀ náà ni. So ó dẹ̀ better ká yanjú ẹ̀ lẹ́ẹ̀kan kó kúrò níbẹ̀. But àwọn kan fẹ́ ká yanjú ẹ̀. Ẹ́ àwa la ní kòkó, but àwa la ń jìyà. Kò make sense. Gbogbo àwọn olóṣèlú ìdẹ̀ ló máa ń wá sí Europe.
Ẹ má bínú, network yẹn ò dáa rárá. Ó ń lọ ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ dì ní. So but èmi mọ̀ pé bó pẹ́ bóyá, àwọn nílẹ̀, àwọn tó nílẹ̀ tiwa náà wá béèrè ilẹ̀ wọn.
Tutto il lavoro tecnico della Tartaruga lo distrugge.
Bẹ́ẹ̀ ni Mr. Sami Salu ẹni, "I am ready when Yoruba people are going. God bless, amen." Mo kí mọ́mí wa, mo dúpẹ́ òjò. Ẹ má bínú pé network ẹ̀ ó pọ̀ gan. Báwa làwọn kan ṣe máa máa enjoy, táwa kan máa suffer? Kò wá dọ̀p rárá. Gbogbo àwọn orí tẹ̀ ń rí tó ń lọ tó ń bọ̀ yẹn, orí wọn ọ̀dá tó tiwa náà. Àwọn tó jẹ́ adarí tiwa ni wọ́n fi tiwọn kó bá wa. Ẹ̀ṣá rẹ̀ nìkankan tó lórí méjì, orí kọ̀ọ̀kan everybody ní. But jẹgúrújẹrá ìkà táwọn politicians wá ń ṣe fún wa, òun ló ń jẹ́ ká máa wá ibi tá a ti fẹ́ survive. Ẹni tó bá dẹ̀ máa survive, oríṣiríṣi nǹkan ló máa ṣe. Ìyẹn làwọn èèyàn ṣe ń take risk tó pọ̀. Risk tá à ń take, ẹ má bínú, network bíbá ẹni kò dàbí tí mo wà yìí. Risk táwọn èèyàn ń take láti fi survive ní Nàìjíríà, àfi k'Ọlọ́run ọba kó ṣàánú gbogbo wa pátápátá. Risk yẹn ti pọ̀ jù. Risk tẹ́lómi ń take nínú Nàìjíríà pé kó lè survive, á lọ ru pọ́npọ́n. Ẹlòmíà ṣiṣẹ́ wọ̀ tó ní sanwó fún wọ́n á máa jẹ wọ́n lówó oṣù ẹ. Ṣé gbogbo kìíní yóò dáa? Ìyẹn làwọn èèyàn ṣe máa ń sọ pé ká lọ ìlú òyìnbó. At least tí family ẹ̀ kan bá ti wà l'abroad, a máa send owó sílé, a máa fi tọ́jú àwọn tó kù. Òun wa máa ṣiṣẹ́ bíi kúùlù ìlú ọ̀la fi máa ṣe gbogbo yẹn dà. Àbẹ́wọ̀n pé the more tíyàn bá ń overwork, the more ni body yẹn máa máa shut down. But àwọn èèyàn wa ò fi gbọ́ intan sọ lálàyé. Wọ́n ní ká ṣe sùúrù pé Nàìjíríà ó máa ṣiṣẹ́. Wọ́n ní there will be new Nigeria. Èmi ẹ̀ mọ ibi tó ti máa rí new Nigeria o, torí pé new Nigeria tí wọ́n ń béèrè fún yẹn, ọ̀nà tó fi gbà ṣiṣẹ́, wọ́n ì tí explain ẹ̀ fún wa. Ìtakọ̀ ń gbọ́ ni pé new Nigeria àti pé kọ́lọ́n bá wa tún Nàìjíríà ṣe. Àwa sọ Ọlọ́run di Ọlọ́run èké, Ọlọ́run irọ́. À ń sọ pé
Due in Francia. Poi sono Francia. Parte birra, bene.
Àwa ń parọ́ mọ́ Ọlọ́run lójoojúmọ́. Angela, how you doing, my sister? I'm just relaxing. I just had my hot chocolate with my muffin and I'm just sitting here chilling out a little bit. Èyí ni wọ́n ń ṣe coronation king. A máa débẹ̀ láìpẹ́, ó kù díẹ̀. Ọ̀ká kọ́kọ́ charge gbogbo phones wa. Thank you so much, Mr. Sami Saliu. Ṣé rí gbogbo orí tẹ̀ ń wò tó ń lọ tó ń bọ̀ yìí? Kò ń ṣe pé àwọn ló dáa jù wá lọ. It's just that the way it is, àwọn forefathers wọn, they came to Africa, destroy who we are, wọ́n change the narrative orúkọ wa. Àwọn òyìnbó aláwọ̀ funfun tẹ̀ ń wò tó ń lọ tó ń bọ̀ yìí, àwọn forefathers wọn in the 14th century ni wọ́n ti káàkiri káàkiri during the expedition níbi tó ti ń káàkiri bí ẹṣin oníwòlé mọ̀. Eventually wọ́n ti wá sí territory wa, wọ́n ti balẹ̀ jẹ́ gan, ilẹ̀ ti bàjẹ́ rẹpẹtẹ. And that is why today in 2023, Kò sí stability ní Africa. Ah, kí ni ilé ìṣe ìkẹ́? Ilé ìgbà one way kọjá, criminal ni bàbá ìkẹ́. Ah, one way ló máa gbà kẹ́. Ṣóṣẹ̀ wọ London ni. So ẹ má bínú ẹ̀yin tẹ́ wà ní other broadcast, the network is not very good. Sorry about that, the network is going in and out. So all these individuals that you are seeing, it is their forefathers that came to Africa and changed the narrative. And that is why today, Mukim Mr. Ajayi Matthew, we are all still struggling as a country. Mr. Abiodun, Nigeria is not one and can never be one. Nigeria is a scam. It was built on lies. The politicians are all criminals. I cannot add to that. Bẹ́ẹ̀ ṣe sọ gan bẹ́ẹ̀ náà lórí Mr. Abiodun. Nigeria was built as a company for the Western world. But so many Nigerians are saying to us, there will be a new Nigeria, but we don't know when that is going to happen. But we know that it's lies. Mo kí Mr. Omilani Pelumi Jide. Mo kí ní every part of Nigeria. We don't. Okay, ṣé bíbá yóò kí n ṣe one way ni? So why am I thinking it's a one way? Okay, kò ń ṣe one way. Èmi mo wá assume pé one way. So as we say to our people, Nigeria that you are expecting will be turned around. It is not going to turn around because it is built on lies. Do not expect Nigeria to work. The problem is that our politicians did not invest into Nigeria because Nigeria is a company. Ṣé gbogbo àwọn British tó ń dé fìlà representing their country. So when we are told to go and represent Nigeria, we should now say that is a lie. There's nothing called Nigeria. It was put together by the British in 1914. And now, Britain ò fẹ́ kí gbogbo wa wá sí UK. To get to this country, you have to apply for visa. You can't just buy a ticket and come here. But if you're lucky to have passport that is worth it, you will not need a visa. You will just buy a ticket or probably fill certain forms and you will arrive here. But we are told to go and manage Nigeria and try to make it work. That is what the West is telling us, that we should go and manage Nigeria, even though we know that Nigeria is not going to work. But they are telling us that it is because we have not bringing people that are loyal, that have integrity to run the affairs of Nigeria. So every 4 years, they ask us to go and vote. And when we vote, then you will decide who becomes your governor and your representatives. But one thing I can say is that even if we vote for the next 60 years, the future of Nigeria is not going to work. Nigeria is a failed country. Thank you so much, Yawaniki. Blessed morning to you. It is blessed afternoon right here in London. This is London Life. And it's just to tell our people that there's nothing that we couldn't have done in Nigeria that they've done here. It's just that Nigeria and the politicians wanted something different. So that is why we are saying that let us leave Nigeria alone. The one way we don't do with Nigeria for 63 years is more than enough. Nigeria has held us backwards.
For 63 years, we could not build the basic things of life for our people.
Anche in Marocco c'è l'Italia.
So our people continue to suffer the negligence of one Nigeria. So, I'm going to let you go so that I can charge the phone here, dear. And then later on, I'll be on again. So keep an eye, as today is still the 6th day of May, 2023, where the king coronation has kickstart. And I believe by now, the king is officially the king. So that is how far we can go. Have a very good afternoon. I just charge our phones in there, and I'll be back later on. Bye for now.